Àwọn bandits ya wọnú ìjọ CAC Òkè Ṣẹ́gun, Òkè Àdó, Eruku ní ìpínlẹ̀ Kwara State. Wọ́n sì ta ọ̀pọ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, àwọn ènìyàn kú níbẹ̀. Àwọn ènìyàn wa ti so mímọ̀ pọ̀ fídíò. Wọ́n ń pè mí, "Bàbá Voice of God, a ò gbóhùn yín, ṣé ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí ni?" Mo ní kàn ṣe sùúrù. Information orí social media nìkan ò tó, èmi gan fẹ́ confirm láti ọ̀hún wá. Bó ṣe rí nìyẹn o. Ènìyàn mẹ́ta kú, àwọn kan gba ọgbẹ́, wọ́n wà lọ́sípítù. Wọ́n jí over 30 èèyàn, wọ́n jí wọn kó lọ. Mo sọ nínú fọ́nrán mi tó kọjá, tẹ́ ò bá gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àfọ́nrán yẹn, bá mi pín gan-an, níbi tí àwọn bandits ti ń ṣe ọ̀pọ̀, tí wọ́n ti ń ṣe ìpàdé tán, kóra wájà more than 3,000 tí wọ́n ń ṣèpàdé. Mo sọ níbẹ̀ pé ẹ̀yin bàbá wa tó wà lókè, ẹ̀yin lẹ kó millions of souls dání, ẹ̀yin lẹ ní camp, ẹ̀yin lẹ ní orí òkè káàkiri ibi gbogbo. Tí ẹ̀yin bá torí wípé ẹ̀ ń fò lókè, pé jet wà lọ́wọ́ yín, ẹ ní helicopter, ẹ̀yin ò kì í rìn nílẹ̀, ẹ ṣe ṣàánú àwọn tó jẹ́ wípé tí wọ́n wá ń jọ́sìn lọ́dọ̀ yín, tí ẹ̀ ń gba ọrẹ, gba ìdámẹ́wàá lọ́wọ́ wọn, tí ẹ̀yin fi dẹni òkè? Ẹ ṣe ṣàánú wọn. Tẹ́ ò bá gbàgbé nínú fọ́nrán yẹn, ṣe mọ̀ pé mo sọ nínú fọ́nrán yẹn, mo sọ kọjá, mo ní tí ẹ̀yin bá sọ wípé kò kàn yín, ta lẹni tó mọ ibi tó tún kàn? Torí wípé ó ń ṣẹlẹ̀ ní Plateau, ó ń ṣẹlẹ̀ káàkiri àwọn òkè ọya, àwa wá sọ wípé kò kàn wá o. A dẹ̀ sọ wípé ìkan náà ni a jọ jẹ́ nínú Kristi. Now, tí a ò dẹ̀ bá wọn darapọ̀ nígbà tí nígbà nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tí ò dẹ̀ mú láyà wa, a ò rí ẹ̀yin bàbá yìí tó wà lókè yìí tẹ́nu yín ti kàn kè ń pé kẹ́ ẹ sọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tàbí kí ẹ gbéra kẹ́yìn gan lọ sí Plateau, kí ẹ lọ darapọ̀ mọ́ Reverend Ezekiel wípé àwa bá yín kẹ́dùn. Ẹ̀yin bàbá wa yìí, a ò gbọ́ kí ẹ sọ nǹkan kan, a ò gbọ́ kí ẹ fi message ránṣẹ́ síbẹ̀. Olúkọ̀yà wà ń bẹ̀, Kúmúyì wà ń bẹ̀, Oyèdépò wà ń bẹ̀, àwọn bàbá yìí wà ń bẹ̀, a ò gbóhùn kan lórí ẹ̀. Nígbà tí àwọn Amẹ́ríkà sọ̀rọ̀ wa lọ lórí ọ̀rọ̀ genocide, ọ̀pọ̀lọpọ̀ kanṣaman ló ń jáde. Wọ́n pa kanṣaman lọ́sẹ̀ tó kọjá o. Ṣé mọ̀ pé wọ́n tún ti pa àwọn sójà, tún ti pa ọ̀gá sójà kan? Now, níbo ni ààbò wá wà lórílẹ̀‐èdè yìí? Mo sọ nínú fọ́nrán yẹn, mo nítorí pé àwa wà nílẹ̀ Yorùbá, ká má sọ wípé kò kàn wá o, torí mission àwọn ọmọ òkùnkùn Muhammed, àwọn tí Muhammed gbéṣẹ́ fún, àwọn terrorist group tí Muhammed kó jọ kí ó tó lọ jẹ poison kú, ìpinnu wọn láti mú ìran Muhammed ṣẹ. Kí ni ìran náà? Ìran wọn ni láti gbalẹ̀, gbalé, gba oko, gbàlú, gba odò. Kì í ṣe pẹ̀lú àlàáfíà. Ìbá ṣe wípé pẹ̀lú àlàáfíà ni, ìbá ti dáa jù, ṣùgbọ́n pẹ̀lú ìbọn, ọkọ̀ tàjẹ̀ sílẹ̀, fífún wọn ní ẹlẹ́ni ló kù pa, gígùn wọn ní inú. Mo ní fọ́nrán kan bí tí mo fẹ́ gbé jáde, ṣùgbọ́n mi ò ní gbé sí orí Facebook bí, torí pé ẹ mọ̀ wípé ọ̀gá wa lórí kinní yìí, ó sán lórí gan. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti follow ìkànnì mi, Voice of God TV, lórí YouTube, ẹ lọ follow ẹ̀. Mo máa gbé fọ́nrán yẹn jáde síbẹ̀ láìpẹ́, kí ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní, kí ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ìpinnu àwọn mùsùlùmí. Ẹ lè rí bí wọ́n ṣe ṣe Allahu Akbar, Allahu Akbar, wọ́n dẹ̀ ń dú èèyàn nígbà tí ìsìn ń lọ lọ́wọ́ nínú ìjọ CAC. Ẹ rí bí wọ́n ṣe wọlé. Ọlọ́run tó fẹ́ káṣírí náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀, because tí kì í bá ṣe wípé wọ́n wà ní live, àbá má tètè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń kó fóònù, wọ́n ń kó báàgì, wọ́n ń kó oríṣiríṣi nǹkan, wọ́n pa ènìyàn mẹ́ta. Ìpinnu wọn ṣẹ. A ò rí títí dì sí yìí, a ò rí security kan títí dì sí kí wọ́n sọ wípé, ah, àní wọ́n ti ẹ̀ ṣe báyìí. Ẹ tẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú Eruku, àwọn ọ̀dọ́ èyí tí wọ́n gbé ogun tì wọ́n, ṣùgbọ́n wọ́n lọ́bẹ̀ gọmọ lọ́wọ́ mọ́sọ̀bẹ́nu. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe, wọ́n ti mú èrè tí wọ́n ṣe wá, wọ́n mú un ṣẹ. Now, gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, gbogbo àwa àjọ onígbàgbọ́ ẹ̀ka ní o, PFN ní o, gbogbo ẹ̀yin bàbá wa tó wọ́n yín ti kàn kè, ẹ jọ̀ọ́, tí ẹ̀yin bá rò pé ẹ safe torí àwọn security tẹ́ ẹ ní, ẹ ò ṣe ṣàánú àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn ọmọ tí ẹ gbàdá mẹ́wàá gbọ́rẹ́ lọ́wọ́ ẹ̀ tẹ́ fi débi tẹ́ wà, ẹ ṣe ṣàánú wọn? Genocide wà ní Nàìjíríà. Christian náà dojúkọ, Christian náà dojúkọ, Christian ni wọ́n ń pajú. Ìpinnu wọn ni láti gbalẹ̀. Àní kí wọn ò fẹ́ gbọ́ orúkọ Kristi mọ́, àní wọn ò fẹ́ gbọ́ ìrere mọ́, ìrere Kristi wọn ò fẹ́ gbọ́ mọ́. Ẹ̀yin bàbá yìí sì dákẹ́. Ó ti kan CAC báyìí láti jẹ́ lo tí gbogbo wa ti ń pariwo, tí a ti ń pariwo. A ò rí ọ̀rọ̀ kan láti inú ìjọ CAC wá. A ò rí ọ̀rọ̀ kan láti inú ìjọ CAC wá. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lágbolé ìgbàgbọ́ lónìí, kò sí ìṣẹ̀lẹ̀ kan Tó ṣẹlẹ̀ lágbolé ìgbàgbọ́ lónìí, èyí tó yẹ ká fi jẹ́ one voice, kódà 1 billion voice la jẹ́, torí ibi tí wọ́n kan bá ti ń sọ̀rọ̀ ni àwọn kan ti máa dìde àtakò ń pé, "No, no, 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 nǹkan tó ń sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀." Ibẹ̀ làwọn kan ti máa sọ wípé, "No, àtẹ̀lé nǹkan tó ń sọ yẹn." So agbolé ìgbàgbọ́ ti pín yẹlẹyẹlẹ. Tó bá ti kan eléyìí, kó da aràn fúnra rẹ̀ ni. Tó bá ti kan eléyìí, kó da aràn fúnra rẹ̀ ni. Ohun tó dẹ̀ ń yọ wá lẹ́nu, ohun tó ń bayé wa jẹ́ títí di sísìn, ohun tó kó bá agbolé ìgbàgbọ́, òun ni ẹlẹ́yàmẹ̀yà constitution tí wọ́n ń ṣe. Òfin ìjọ tèmi lélẹ́yìí. Eléyìí á sọ pé ẹlẹ́ṣẹ̀ làwọn eléyìí. Eléyìí á sọ pé àwọn eléyìí ló wà lójú ọ̀nà. Eléyìí á sọ pé òun ò gbọdọ̀ bá eléyìí ṣe. So kálukú wá ń gbé ọmọ. Ìyà yẹn wá ń jẹ wá, ìyà yẹn ń jẹ agbolé ìgbàgbọ́, ìyà yẹn ń jẹ Body of Christ nísìn. A ò rí ẹnìkan láti sọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ Plateau, ẹ ò tí ì lọ bẹ̀ o, ẹ ò tí ì lọ bẹ̀. Wọ́n ń dá a gbé fúnra wọn lọ́hùn. Ó ti dé Kwara now. Tí a bá sọ wípé a safe nílẹ̀ Yorùbá, wípé wọn ò lè délẹ̀ Yorùbá kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ, ẹ jẹ́ n bi yín, ṣé ilẹ̀ Yorùbá ẹ, ṣé Kwara State kì í ṣe ilẹ̀ Yorùbá? Sunday Igboho pariwo, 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 ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé ìwọ lè gbébọn? Ṣé mi lè gbébọn? Kì í ṣe ojú lèmi àti ẹ, kì í ṣe pé bàbá jókòó nínú wa kì í ṣọ́ka làwa lè jẹ. Ẹni tó wá sọ wípé òun lè lọ now, Fúlàní ó tì í sígbó. Sunday Igboho ó bá yín tì í sígbó, bá yín lé sígbó. Buhari tì í sígbó tán, ó wá kú. Now ẹni tó sọ wípé àwọn méjì tó sọ tí wọ́n wà nílẹ̀ Yorùbá tó sọ wípé àwọn lè ṣe ìrànlọ́wọ́ náà, wọ́n ti bá yín lé kan nínú wọn dànù. Ìkejì ń demand agbára lọ́wọ́ àwọn ọba, ìyẹn Gani Adams. Ó ń béèrè, ẹ̀yin ọba, tẹ́ ẹ bá fẹ́ kí òun lọ, ẹ fún òun níwèé, ẹ gbàṣẹ lọ́wọ́ governor. Àwọn ọmọ ogun wà ńlẹ̀ bí yẹpẹ̀. Àwọn ọba dákẹ́, wọn ò ṣe nǹkan kan sí, wọn ò sọ nǹkan kan sí. Àfi tẹ́ ẹ bá máa rí wọn tán bá máa kó agbádá, tán máa kó ọ̀pá, tí wọ́n á máa bá wọn ká agbádá lọ́tún, tí wọ́n á máa bá wọn ká agbádá lọ́sì, tí wọ́n á fi máa lọ bá àwọn governor ṣèpàdé, jẹun pọ̀, tí wọ́n á fi máa lọ presidency. Àlọ àbọ̀ ẹ̀yin ọba náà kò sẹ̀yìn owó. Tó bá jẹ́ wípé a ní ọba tó lẹ́nu nílẹ̀ Yorùbá, a kàn ń tanra wa ní. Èmi lolórí, èmi la gbà, èmi ní kíkéré, èmi ní ti Paul, èmi ní tapolo. Ẹlẹ́yàmẹ̀yà wà láàrin èèyàn wọn ọba. Ẹ ò gbọ́ra yín yé, ẹ ò gbọ́ra yín yé. Tí ẹ̀yin bá ní àṣẹ lẹ́nu, tí ẹ dẹ̀ sì ń sọ̀rọ̀ táṣẹ yín múná, ẹ ò ṣe fi àṣẹ yín sọ̀rọ̀ fún Tinubu kó tú Sunday Igboho lẹ̀ látìgbà tí wọ́n ti bá wọ́n ti lé jìnnà? Ṣe bọ́ ọmọ wa ni? Òwe tí a pa nígbà tí a fẹ́ gbé Tinubu wọlé wípé ọmọ ni òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kí a fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ẹ ò ṣe pa òwe yẹn lórí Sunday Igboho ń sìn? Inú gbogbo yín dùn torí pé ẹ ní security, torí pé ẹ ń kó convoy káàkiri. Ẹ rò pé kò ní kàn yín. Ṣé bó ti dé Kwara? Èkìtì ló súnmọ́, Ọ̀ṣun wà ń bẹ̀, Ọ̀yọ́ State wà ń bẹ̀, Oǹdó State wà ń bẹ̀, Ògùn wà ń bẹ̀, Lagos wà ń bẹ̀. A ò gbàdúrà kó débẹ̀, ṣùgbọ́n àwọn tòkè ọya, àwọn tó ń ṣẹlẹ̀ sí náà, àwọn náà bẹ̀bẹ̀ ikú. Ẹ má gbàgbé wípé mission wọn, ìran wọn ni láti gbalẹ̀. Wọ́n ń ká àwọn bàbá wa mọ́nú oko, àwọn yẹn ò lè lọ oko mọ́, ogun yẹn wà ń bẹ̀. Wọ́n ń fi ẹran jẹ kó onírúurú. Wọ́n tún láyà, wọ́n á ṣe fídíò, wọ́n á send ẹ̀ síta. Ẹ̀dẹ̀ ráwọn olóṣèlú yín wọn tí wọ́n ń lọ bá wọn ya fọ́tò. Adẹ̀sí ń sọ wípé wọ́n Nàìjíríà náà sì ni. Tí ò bá ṣe ṣe ẹ̀, wọ́n dẹ̀ ń pariwo wípé ẹja pín, ẹ̀dẹ̀ rí pín. Bàbá Akíntóyè ṣiṣẹ́ ṣiṣẹ́, kò sẹ́ni tó dá lóhùn. Irú àwọn bàbá Akíntóyè sì lè wà o bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá Akíntóyè lèmi sì rí, irú wọn sì lè pọ̀. Tí irú àwọn bàbá yẹn bá kú, tí wọ́n ń gbègbèsè bí Yorùbá ṣe fẹ́ ní òmìnira, tí ìṣekúpani yìí máa dópin, tí ẹ̀yin kan ń bú wọn, tí ẹ̀yin kan ń sọ̀rọ̀ sí wọn, àní wọ́n ń sọ̀rọ̀ wípé kí àwa náà lè jẹ́ orílẹ̀-èdè Yorùbá. Kí ni wọ́n ń pè lórílẹ̀-èdè? Orílẹ̀-èdè ní àwọn ènìyàn tí wọ́n gbọ́ èdè ara wọn. Èpè lẹ́ ń bú iṣẹ́ fún bàbá Akíntóyè, èébú lẹ́ ń bu, àgbàyà ni, kinní kan ni, kinní kan ni wọ́n Nàìjíríà ni. Ṣé ara wa tu ẹnìkan báyìí? Ẹ jẹ́ apariwo. Tí Tinubu ò bá ní nǹkan ṣe fún wa, kó bá wa tú Sunday lẹ̀. Tí Tinubu ò bá ní nǹkan ṣe fún wa, kó tú Sunday lẹ̀ fún wa. A ò sọ pé òun lọ́lọ́run bọ̀tọ̀. Ohun tẹ́nìkan bá mọ̀ ọ́n ṣe náà, ìkóríta ẹ̀yìn ẹ̀jẹ̀ àfi sí. Èmi ò lè gbébọn, mi ò dẹ̀ lè gbàdá, mi ò láyà ẹ̀, mi ò lóògùn bọn, mi ì nóògùn ayẹta. Ó sì ní ẹtú òun lẹ̀kẹ́ jẹ́ kóun ó lọ Kwara. Wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin ọba wa, ọ̀rọ̀ kàn yín. Àṣẹ tó wà lẹ́nu yín dà? Ṣé àṣẹ kẹ́ máa kágbádá káàkiri nìkan lẹ́ni? Àṣẹ kẹ́ máa ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì?
Àṣẹ kẹ́ ẹ máa jà wípé èmi ni àgbà, èmi ló lórí àwọn ọba. Àṣẹ kí wọ́n máa kì í kẹ́ lórí ọba ń bọ̀, olórí ọba dé. Mi ò rí ọba fín o, torí pé arọ́ba fín lọ́ba ń pa. Èmi ò lè rí mi ò lè rí ọba fín, ṣùgbọ́n iná ti jó dojú kókó. Ẹ̀yin ọba, ẹ dìde, ẹ jẹ́ kí wọ́n bá wa tú Sunday lẹ̀. Ìgbà tó lọ sí gàngàn, gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bírú rẹ̀ mi Gani Adams náà ní ẹ̀yin ọba, ẹ báwọn ẹ sọ fún gómìnà, ẹ gbàwé wá, àwọn ọmọ ogun wà ńlẹ̀, àwọn tó lè ràn yín, àwọn tó lè darapọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ nìyẹn. Ẹ sì ti wọ́n ti bá wa yín lé Sunday Igboho jìnnà, torí wọ́n mọ̀ wípé tíru eléyìí bá sì wà ń lù ú, ìpinnu àwọn ò lè ṣe. Fúlàní yà bá yín lè jìnnà. Ẹ mọ̀ báyà wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú Buhari ńgbà yẹn ni láti lè jìnnà títí dìsín. Bàbá Tinubu ò rí nǹkan kan ṣe. Shame on you, bàbá. Tẹ́ ẹ bá ṣèjọba tán bẹ̀yẹn, má gbàgbé pé kò lẹ fẹ́ padà sí. Tẹ́ ẹ bá dẹ́kun, Ọlọ́run àjọ ọjà sọlẹ̀ fún mi máa bójú. Ẹ bá mi ṣíà, ẹ bá mi pín. Gbogbo ẹ̀yin ìjọ tẹ́ ẹ múlẹ̀ gbé igbó, tẹ́ wà nínú agíjù, tẹ́ wà ní kíní káàkiri, bóyá kẹ́ ẹ sún síta díẹ̀, bóyá kẹ́ ẹ sún síta. Kò sẹ́ni tó mọ ibi tó kàn ó. Ògo ìlú kan, ògo ìdílé kan, ògo orílẹ̀-èdè kan lè làwọn tó ń pa yìí. Ẹ ṣíà program yìí, á dára fún wa. Ǹjẹ́ ojú kò há máa tì yín báyìí lórí ìṣẹ̀lẹ̀ Kwara? Ẹ̀yin wòlíì, ẹ̀yin aríran, gbogbo ẹ̀yin alásọtẹ́lẹ̀ ìké, tí a bá bọ́ sórí TikTok báyìí ń sìn ìran, bí ẹ bá ṣe ń gbéran fún ọ̀tún lẹ máa máa gbéran fún òsì. Olúwa sọ fún mi pé, Olúwa sọ fún mi pé. Wòlíì ti bẹ̀ tán, alásọtẹ́lẹ̀, oníran, ìran yín kò kọjá ilé olówó, ìran yín ò dọ́dọ̀ tálákà rí, ìran yín ò ní sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ sí iwájú, àfi kí ẹ ríran ohun tí ẹ kà nínú ìwé ìròyìn tàbí tí ẹ gbọ́ tó ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ yóò yẹ kójú máa tì yín báyìí ni? Báwo lẹ ṣe ṣe tí áńgẹ́lì tó ń gbé ìran wá kò fi lè sọ fún yín wípé ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní Kwara? Ìyẹn sàsùnmọ́ wa. Ká tiẹ̀ sọ wípé ojú áńgẹ́lì yín, ojú Ọlọ́run yín tó ń gbé ìran wá fún yín, ìran èké wá fún yín, kò tó lẹ̀ Haúsá, kò tó Plateau, ẹ̀ tí bí ń kọ́ ti Kwara wá ń kọ́ tó súnmọ́ wa pẹ́kípẹ́kí. Tó bá dẹ̀ yá, ẹ sọ wípé wòlíì nìyín. Ojú àwọn èèyàn máa tó là pátápátá. Tá a bá bọ́ sórí TikTok ń sìn, wọ́n máa gbéran fún wọn gbogbo kúmí design. Ẹ ti mọ̀ yẹn tó máa ń sọ kúmí design, kúmí design, kúmí design, tá a fi máa gbéran fáwọn èèyàn. Ojú òhà máa tì yín. Ìjọ CAC, ìjọ tí ó gbàgbọ́ nínú ẹ̀mẹ́ mímọ́, tó jẹ́ wípé wọ́n gbàgbọ́ nínú ẹ̀mẹ́ mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run, àsọtẹ́lẹ̀, ọ̀pọ̀ àwọn ọ̀gọ̀rọ̀ wòlíì ló wà ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìgbàgbọ́ tó kù báyìí alápòtápò ni. Nígbà àwọn àpọ́stélì, irú ẹ̀ ò ṣẹlẹ̀. Kí ló ṣokùnfà nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Lótìtọ́ àwọn wòlíì wà, mi ò lòdì sí wòlíì, mi ò lòdì sí wòlíì rárá, ṣùgbọ́n àwọn wòlíì tá à ń rí lórí ayélujára lọ́wọ́ yìí, àwọn wòlíì tó ń wá sórí TikTok, wá sórí Facebook, àwọn wòlíì 15 ni, àwọn wòlíì jẹunjẹun òun ni. Nígbà àwọn àpọ́stélì, kí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti mọ̀. Ṣé bí gbogbo agbọ́lá ka ìwé ìṣe àwọn àpọ́stélì chapter 5, Ananiya òun Sàfírà. Ẹ sá sọ pé wòlíì ni yín, Olúwa ló rán yín, ẹ dẹ̀ ń ráyé, ẹ dẹ̀ ń rọrùn, ẹ̀yin lẹ sá sọ bẹ́ẹ̀. Kí ni iṣẹ́ wòlíì? Ìjọ CAC tó gbàgbọ́ nínú ẹ̀mí mímọ́ àti àsọtẹ́lẹ̀, ṣẹlẹ́mi ò fọ́n ni. Ohun tó ṣokùnfà ẹ̀ ni wípé ọ̀pọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run ní àkókò yìí, ọ̀pọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run ní àkókò yìí a ti kúrò níbi tọ́lọ́run fi wá sí. Ọ̀pọ̀ ẹ̀yin wòlíì aríran, ọ̀pọ̀ ẹ̀yin tí ẹ sọ pé wòlíì ni yín, tí ẹ máa ń rí oúnjẹ tí wọ́n jẹ sùn lánàá, tí ẹ máa sọ fún wọn lónìí, ẹ ò sí níbi t'Olúwa fi yín sísà. Mósè kọjá lọ sínú aginjù. Nínú aginjù ni Mósè wà títí tí Ọlọ́run fi dé. Níbẹ̀ náà ni Ọlọ́run ti bá a títí dìgbà tí Ọlọ́run fi ń tọ̀. Ǹjẹ́ ibi tọ́lọ́run fi yín sílẹ̀ wà sà? Ìyá wòlíì, bàbá wòlíì, ọ̀pọ̀ àwọn wòlíì tó ń gbéran fún wọn lórí TikTok ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti fi àìgbọràn kúrò nílé ọkọ. Wọ́n máa wá oríṣiríṣi ìran lẹ máa gbọ́, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ lẹ máa gbọ́, onírúurú ìfèdèfọ̀ lẹ máa gbọ́. Ibi tí ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀ sí ní ìyapa nìyẹn. Ìgbàgbọ́ ti ní ìyapa. Sọtẹ́nìkan bá dé sí, kò tiẹ̀ sí, kò sí trọ́ọ̀sì mọ́ wípé ìránṣẹ́ Ọlọ́run ni mí, torí wípé Orúkọ ìránṣẹ́ Ọlọ́run náà fi ń gbá àwọn èèyàn káàkiri ń sìn. Wòlíì ni mí, kinní kan ni mí, kinní kan ni mí. Ẹ jẹ́ á dìde. Gbọ́, tí iṣẹ́ ìránṣẹ́ ò bá ṣeé ṣe, padà sẹ́nu iṣẹ́ tó o kọ́. Tó o bá dẹ̀ kọ́, ó ṣe padà lọ sídìí okòwò. Ó ṣe wá jẹ́ wípé orúkọ Ọlọ́run náà fi ń lu jìbìtì káàkiri lónìí? Òun lógún ṣe ń wọlé dé bá wa ni. Kí nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ti máa sọ fáwọn Ìsáyà, àwọn Jeremáyà, ó yẹ lọ sọ tẹ́lẹ̀, báyìí lolúwa wí. Gbogbo ago là ń porúkọ Èlíjà tó ti ọ̀run fún ọdún 3 àbọ̀. Àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí, kí ló jí wa gbé lọ kúrò níwájú Ọlọ́run? Tàbí ṣé Olúwa ò bá wa sọ̀rọ̀ mọ́ ni? A ò mọ tibi tó kàn. Ẹ̀yin wòlíì kan tó máa tún jáde wá sórí social media láìpẹ́, tẹ́ máa máa wá sọ tẹ́lẹ̀, tẹ́ máa máa mi orí báyìí. Tí wọ́n bá ti mi orí báyìí, lórí irọ́ ni. Àwọn wòlíì gidi wà o, àwọn bàbá wà, àwọn wòlíì wà tó jẹ́ wípé tí wọ́n bá sọ, má yiri ẹ̀ wò ni. Ṣùgbọ́n ẹ lè rí wọn lórí social media, ẹ lè rí wọn nídìí afẹ́ ayé. Olúwa pè yín tí ẹ ń sọ. Ǹjẹ́ pè tólúwa gbélé yín lọ́wọ́? Ǹjẹ́ iṣẹ́ tólúwa gbélé yín lọ́wọ́? Ǹjẹ́ nǹkan tó ní kẹ́ ẹ máa ṣe, ibi tó ní kí ẹ wà, ǹjẹ́ bẹ̀ lẹ wà? Ṣé kò tí ì yapa kúrò níwájú Ọlọ́run? Ó sọ fún Mósè, gba gbogbo ọ̀pá kí o kó síwájú àgọ́ àjọ nínú nọ́mbà 17, níbi tí èmi ó ti pàdé wọn. Ọ̀pá Árónì ó dẹ̀ rúwé orúdì. Gbogbo ẹ̀yin wòlíì, ibo ni Olúwa ti ń pàdé yín? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ibo lolúwa ti ń pàdé yín? Ṣé ò tí ì kú òun bẹ́ẹ̀? Nígbà tá a kú òun bẹ́ẹ̀, ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìjọ nígbà kan, irú eléyìí ò lè ṣẹlẹ̀. Ó ṣe wọ́n tàjọ èèyàn sílẹ̀ nínú ilé Olúwa, níbi tí wọ́n ti ń pe orúkọ ibi mímọ́, ibi tí a ti ń pe orúkọ Olúwa. Ẹ̀yin CAC, ẹ̀yin bàbá bàbá nínú ìjọ CAC, ẹ dìde. Àìsọ̀rọ̀ yín, mo ti sọ́njọ́ sí, mo ní àgbà tí ò kẹun sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Mo sọ, mo ní tí ẹ bá lérò wípé kò ní kàn yín, àwọn tó wà lókè lọ́hùn náà gbàdúrà pé kó kàn wọ́n, ó dẹ̀ kàn wọ́n. Ohun tó ń ṣẹlẹ̀ yóò dùn mọ́ni nínú, ṣùgbọ́n tí ẹ bá sọ̀rọ̀, àwọn ìjọba máa mọ̀ wípé náà ti jó dórí kókó. Àìsọ̀rọ̀ yín ń dá wàhálà lẹ̀. Òun ló ti kàn yín yìí o, ó máa tún kan àwọn kan, á tún kan àwọn kan. A ò gbàdúrà kó kàn wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn yóò dáṣẹ́ dúró. Torí ẹ jẹ́ ká jí. Bákan náà, gbogbo ẹ̀yin ìjọ tí ẹ wà ní etí inú aginjù, gbogbo ẹ̀yin ìjọ tí ẹ wà, ẹ̀yin tẹ́ dá orí òkè sínú aginjù, tó jẹ́ pé wọ́n máa máa rìnrìn 3 hours nínú aginjù, wọn ò tí ì dé ọ̀dọ̀ yín. Èmi rọ̀ yín o wípé bóyá kẹ́ ẹ sún síta díẹ̀ nígbà tí kò sí àṣẹ ẹ tó lè dábàá, tó lè sọ fáwọn bandit pé ọyá ẹ kó bọ́n lẹ̀, kí wọ́n dẹ̀ máa kó lẹ̀ mọ́. Nígbà àwọn àpọ́sẹ́lì ó wà, àwọn Èlíjà, àwọn Èlíṣà, àwọn Jeremáyà, wọ́n máa sọ, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lóde òní, Mósè, Ọlọ́run yẹn dúró, Fáráò ṣègbé nínú òkun. Níbo ni àṣẹ ìgbàanì wà tó ti ọ̀run? Odidi ọba ń sá kíjokíjo. Wọ́n ní níwòye ọ̀la, ìbùkún máa dé, èèyàn máa kúrò láàrin ìlú. Àwọn wòlíì sọ kó rí bẹ́ẹ̀, àwọn tí ń rí bẹ́ẹ̀, níbo ni wọ́n wà nígbà tí ò sáṣẹ yẹn mọ́, tí ò síran yẹn mọ́, tí ò ságbára yẹn mọ́, tí ẹ wá lọ dá orí òkè sínú aginjù? Bóyá kẹ́ ẹ sún síta o, torí àwọn èèyàn wọ̀nyí, gbogbo etílé ni wọ́n ti wà. Kí Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ ni, kó gbà wá. Ẹ̀yin èèyàn náà, orí òkè tó bá ṣe é lọ lọ́wọ́ yìí ni kẹ́ ẹ lọ. Ṣọ́ọ̀ṣì tó bá ṣe é lọ lọ́wọ́ yìí ni kẹ́ ẹ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé program 21 days, 40 days, olóṣù 3, olóṣù 4 kalẹ̀, ò tí ì lajú ni, ò tí ì lajú ni. Inú aginjù, inú oko náà ló ṣì wà. Tó o bá lajú dáadáa, àwọn tó wà lẹ́kọ̀ọ́ ò jẹ́ gbé program 41 days kalẹ̀. Ó mọ iye tó ń san níbi tó rent. Ẹ jẹ́ bá mi share ẹ̀, á dára fún wa.
As it is now, as it is now, the homes are no longer safe, churches are no longer safe, mosques are no longer safe, farms are no longer safe. I think the only safe place that we think or is obvious that is safe now is America Embassy. Whether we should go and occupy America Embassy in Abuja and occupy America Embassy in Lagos, so that my father, Asiwaju Bola Ahmed Tinubu, will know that there is more than emergency need to seek for international help. There is no need for packaging.
We have appreciated the president for at least coming out to say something. But now, we are agitating for the president to act. Agbára yín ò ká eléyìí mọ́, ipá yín ò ká. And our leaders that are supposed to be mounting prayer on the president are busy disgracing themselves. Look at what they are doing. Fighting, attacking themselves because of 2027 election. Shameless bunch of leaders. Asiwaju Bola Ahmed Tinubu, we are no longer safe. Take it or leave it. This is not a time to show that I will do it. This is a time to prove that I have to do it. In church, in a CAC church, bandits get inside there. So where is safe? Whoever is managing that official Asiwaju Ahmed Tinubu's page, John, tó o bá fẹ́ ṣorí ibú, we are not looking for updated news. We are looking for updated news on actions concerning our insecurity. You can imagine we are talking about insecurity and you are talking about people that are decamping from one party to the other. Why are you people so insensitive? You promised to protect every common man in this country. And obviously, like I said before, and I will repeat it, I fear nobody. The only fear that I have is the fear of failing my own country and not lending my voice and not feeling the pain of the citizens of my own country. President Asiwaju Bola Ahmed Tinubu, cover this shame and seek for help. This is already a failed, woefully failed attempt to curb insecurity. Everything that you have done is not yielding results. So if it is not yielding results, go and seek for international help. Life is give and take. The Wike that is parading himself up and down, it is give and take transaction. Obviously, I can conclude to say that APC is the one that sponsored this man to sing Were Laughing Wo Were, because Asiwaju said it, that Nigerians don't listen. They take compliance as inconvenience. So Wike was planted in our lives to torment us, to bully us. So Wike is a compensation for political achievement, and we are the price. If not, nobody will bring an animal in human form to come and be disrespecting democracy and disrespecting the presidency. So if it is our mineral resources or whatever everything is talking about, we have never benefited. Let them come and take it. As a matter of fact, Nigeria does not seem like a country that can manage democracy anymore. So everybody, it's better we all come home. And the ones that are home, we should march forward to DSS and seek solace there. So we should march to either DSS office or we should march to American Embassy. That's the only place that seems safe. At least when we are under the guidance of Trump, we can sleep with our two eyes closed and we will not be worried that fellow Nigerians like us are not safe. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Wọ́n lẹ́ni tí ó mọ̀nà máa ń béèrè ọ̀nà ni. Ẹ mọ̀nà ilé, you don't know it. We have prayed for you. That is all we can do. But we bold to tell you that you should seek for help. If other people are lying and deceiving you because of whatever, we as mothers, we will not. I saw somebody like my own grandmother running in church for her dear life. I saw a young girl and young boys like my own children Running helter-skelter for safety. We are one with one blood. So we shouldn't keep quiet if bloods of innocent citizens are being shed for one person's personal greed or incompetence.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Àròlé Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.